Ògúnbíyì, olùdíje fúnpọ̀ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun nígbà kan, darapọ̀ mọ́ APC. Ọ̀kan lára àwọn olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ àsíá ẹgbẹ́ Accord lásìkò ìdìbò ọdún 2022, Dókítà Akin Ògúnbíyì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ògúnbíyì, ọmọ bíbí ìlú Ilé-Ogbó nípínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ adójútòfò ńlá kan lórílẹ̀‐èdè yìí, Mutual Assurance, ló ti fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó bá Gómìnà Adémọlá Adélèké figagbága nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ PDP ṣáájú ìdìbò ọdún 2018, ṣùgbọ́n tí kinní náà já mọ́ Adélèké lọ́wọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye. Ó dúró sínú ẹgbẹ́ PDP títí dìgbà tí ìdìbò ọdún 2022 kù fẹ́ẹ́rẹ́fẹ́. Nígbà tó tún dàbí ẹni pé ẹgbẹ́ náà kò ṣetán láti fààyè gba olùdíje mìíràn yàtọ̀ sí Adeleke, ló bínú kúrò níbẹ̀ tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord Party. Lásìkò ìdìbò gómìnà ọdún tó kọjá, òun náà kópa gẹ́gẹ́ bí olùdíje, ṣùgbọ́n kò rọ́wọ́ mú. Látìgbà náà làwọn èèyàn kò ti gbúròó rẹ̀ mọ́, àfi bí ìròyìn ṣe gbòde láti bí ọ̀sẹ̀ tó kọjá pé ọkùnrin akọ́ṣẹ́mọṣẹ́ nínú ìmọ̀ adójútòfò náà fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ All Progressives Congress, APC. Nínú fọ́tò kan tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun fi síta ló ti di mímọ̀ pé Ògúnbíyì ti lọ ṣèpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Alhaji Gbóyèga Oyètọ́lá, nílùú Àbújá. Lára àwọn tí wọ́n wà nínú ìpàdé tí wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná lórí gbígba Ògúnbíyì wọnú ẹgbẹ́ náà ni akọ̀wé àpapọ̀ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ APC, Ọ̀túnba Iyọ̀lá Omiṣore. Bákan náà ni kọmíṣánná fún ọ̀rọ̀ omi àti nǹkan àmúṣagbára nípìnlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Dókítà Hamidu Tadéṣe, aṣòfin tó ń ṣojú àwọn èèyàn agbègbè Ayédire nílé ìgbìmọ̀ asòfin Ọ̀ṣun nígbà kan, Ọ̀nàrẹ́bù Lékè Ògúnṣọlá, pẹ̀lú olùdámọ̀ràn pàtàkì fún Oyètọ́lá lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ìgbèríko, Ẹnjiníà Mùmíní Adékúnlé Ràúfù, wà níbẹ̀ pẹ̀lú. Ìrètí wà pé láìpẹ́ yìí ni gbogbo wọn yóò wá sípínlẹ̀ Ọ̀ṣun láti wáá fi Ògúnbíyì hàn fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.